Mo kí onílé, mo kí àlejò, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo dẹ̀ kí ẹ̀yin ọ̀rẹ́ mi jákèjádò àgbáyé ní gbogbo ibi tí wọ́n ti ń sọ Yorùbá. Àkórí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí kò ní pẹ́ púpọ̀. Ó ní ìmọ̀ràn mi sí Màmá Onítìrí àti sí gbogbo ọmọkọ ilẹ̀ Yorùbá. Kí n tó sọ̀rọ̀ yìí, mo kàn máa fún wa ní headline ní bóyá màá ṣe padà jáde. Kí n tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ, just one point ni mo fẹ́ make láàárọ̀ yìí. Ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, nǹkan tí mo fẹ́ ṣiṣẹ́ lé lórí òun ni pé kí ni o, a máa kọ́kọ́ gba prayer point kan. Ẹ kú iṣẹ́ sà, ẹ kú iṣẹ́ sà, thank you. A máa kọ́kọ́ ṣe prayer point kan. And kí ni prayer point náà? Kí ni prayer point náà? Mo gbàdúrà fún yín, màmá, sísá yín kò ní jẹ́ sí ìgbà òjò. Màmá Onítìrí, sísá yín, mo gbàdúrà yìí pé kò ní jẹ́ sí ìgbà òjò. Jésù ní tó bá di ìgbà ìkẹyìn, ìgbàsókè àwọn àyànfẹ́. Inú mi dùn pé Kìrìsìtẹ́nì ní, even bàbá Májàsọ́lá náà, Kìrìsìtẹ́nì làwọn náà. Sọ̀rọ̀ yìí máa yé wọn, ó máa yé gbogbo wa tá a jẹ́ Kìrìsìtẹ́nì tá a ti ka Bíbélì. Ó ní ẹ gbàdúrà tó bá di ọjọ́ ìkẹyìn, ìgbàsókè àwọn àyànfẹ́, kí sísá yín kó má ṣe jẹ́ sí ìgbà òjò. Tá bá sọ pé sísá èèyàn jẹ́ sí ìgbà òjò, ó túmọ̀ sí pé ìgbà tójò ti ń rọ̀, téèyàn wá ṣẹ̀fẹ̀ máa sá pamọ́, níbo lèèyàn fẹ́ sá pamọ́ sí? Ẹ for example sìn, ẹ wo erékùṣù agbègbè yìí báyìí sìn, ẹ wo gbogbo area yìí lọ báyìí, bó ṣe lọ sókè lọ náà ni ilé tó ń kọ́ lọ́wọ́ ni wọ́n ti borí ẹ̀ yẹn, ibẹ̀ yẹn náà wọ́n ti borí ẹ̀. Ṣé ẹni tó ti parí ilé tiẹ̀ tó ti bò ló máa ní pé kẹ́nìkan wá kó wá sínú ilé tòun? Ẹ wo bí nsìn, kójò wá dédé bẹ̀rẹ̀, kó wá ṣẹlẹ̀ wípé òjò dédé bẹ̀rẹ̀. Tí òjò bá dédé bẹ̀rẹ̀, ibo lèèyàn fẹ́ sá sí? Òjò yẹn máa bẹ̀rẹ̀ sí ní pààyàn ni. Now, nǹkan tí mo fẹ́ mú jáde lélẹ́yìí, mo gbàdúrà fún Màmá Onítìrí àti sí gbogbo ẹni tó tẹ̀lé wọn. Kì í ṣe Màmá Onítìrí nìkan, ó kan bàbá Ìgbòho o. Ṣùgbọ́n torí pé Màmá Onítìrí, orúkọ yín jà ràyìnràyìn lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fi gbàdúrà yín fún yín. Ọ̀rọ̀ yìí dẹ̀ máa yé yín tí máa parí ẹ̀ wípé gbogbo ọmọ ọkọ Yorùbá ló kàn. Ọ̀rọ̀ Yorùbá kì í ṣe, a máa ń ṣe mistake kan. Tá a bá ti rí ẹnìkan tó ràn wá lọ́wọ́, tó jagun fún wa, àwọn kan máa di ọ̀tá ẹ̀, àwọn kan máa ṣọ̀rẹ́ ẹ̀, àwọn kan máa wà tó jẹ́ wípé wọ́n máa sọ di ọlọ́run kékeré. Bẹ́ẹ̀ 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 ló ṣe lọ. Ṣùgbọ́n ẹni yẹn ló máa gbọ́n ní oníjẹ́ kó sọ̀rọ̀ di ọlọ́run kékeré, torí pé àwọn kan ti wà ṣáájú tiẹ̀ tó ṣe jù òun gan lọ, tó jẹ́ pé ayé padà kọ̀yìn sí wọn lójijì ni. Kò dẹ̀ sóhun tó máa ń dun alágbára jù láyé yìí bí ó ṣe pé káwọn tó ti ń jẹ lọ́dọ̀ ẹ̀, tó ti ń mu lábẹ́, kó wá padà lẹ́yìn ẹ̀, kó sá, tàbí kó wá kọ̀yìn sí lójijì, tàbí kó tó wá máa takò. Ìyẹn ni ò ní ṣẹlẹ̀ sí mi ní wọ́n sọ pé mo bọ́ lọ́run dúró. Ṣùgbọ́n àwọn tí mo ti rí nílànà lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, kí n wá fi ọ̀rọ̀ ẹnu mi bá wọn jà àbí takò wọn, kò ní ṣojú mi, kò ní lẹ́yìn mi gan, kò ní ṣẹlẹ̀. Ẹni tó bá ṣe ẹ̀jẹ̀ káàkiri now, kí sísá yín kó má jẹ́ sí ìgbà òjò tí mo sọ rèé. Ìgbà tójò bá ti ń rọ̀, eré mélòó lèèyàn fẹ́ sá? Ibo lèèyàn fẹ́ sá pamọ́ sí? Àdúrà kínní ni mo gbà fún yín o. That means Ọlọ́run á bò yín láṣìírí, ẹ̀ẹ́rí bí bá sí, ẹ̀ẹ́rí bí dé bá, ẹ̀ẹ́rí bí já sí. Ẹ ò ní gbé sájò, ẹ ò ní gbé sọ́nà, àti gbogbo ẹni tó gbàgbọ́ nínú tẹ́ gbé dání. First prayer point mi nìyẹn. Sísá yín kò ní jẹ́ sí ìgbà òjò. Àdúrà mi kejì tí mo fẹ́ gbà fún yín, ìwé ìbànújẹ́, ìwé àkọsílẹ̀ ìbànújẹ́, eléyìí lọ sọ́dọ̀ gbogbo ọmọ Yorùbá, pàápàá jùlọ ó kan dọ̀dọ̀, ó kan bàbá mi Májàsọ́lá Ìgbòho ṣá. Àkọsílẹ̀ ìbànújẹ́ nípa mi, nípa ọmọ, nípa ọkọ, nípa aya, orípò kan wọ́n náà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Àkọsílẹ̀ tá a ti kọ parí pé nǹkan tá a máa ṣe fún rèé, bá ṣe máa ṣe ọ̀rọ̀ ẹ̀rí kò mọ kankan, ìgbà díẹ̀ ló kù. Tá a bá ti bọ́ síbi tá a fẹ́ lọ yẹn, tá a bá ti débi tá a ń lọ yẹn, nǹkan báyìí la máa ṣe fún wọ́n ti kọ sílẹ̀. Ah, Olúwa, nínú ìjì àti ìbínú gbígbóná, ẹ má fi ṣeré o, ẹ ṣàmì àdúrà yẹn. Nínú ìjì àti nínú ìbínú gbígbóná, Olúwa fàáya pẹ̀lú ọwọ́ iná. Àkọsílẹ̀ ìbànújẹ́, àkọsílẹ̀ ìbànújẹ́ nípa mi, nípa gbogbo ẹni tó ń wò mí yìí, nípa àwọn tó ń ṣe program yìí, nípa àwọn tó ń tẹ̀lé mi, nípa àwọn tó ní ìgbàgbọ́ nínú báyìí lÓlúwa wí látẹnu mi. Mo gbàdúrà fún yín o. Àkọsílẹ̀ ìbànújẹ́, ìwé àkọsílẹ̀ Ìwé tí Sátánì kọ pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀ nípa mi, nípa yín, ọ̀run fagilé. Ẹlẹ́ẹ̀kẹta àdúrà tí mo fẹ́ gbà fún gbogbo ọmọ Yorùbá, bàbá mi Májàsọ́lá Ìgbòho àti màmá Onítìrí. Ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ gbà lára kí n tó sọ advice, ìmọ̀ràn tí mo ní fún yín. Olúwa, ta ló ń rojọ́ ibi lórí gbogbo oore tí mo ti ṣe láyé? Ta ló ń rojọ́ ibi lórí gbogbo oore tí mo ti ṣe láyé tàbí oore tí mo tún sì fẹ́ ṣe? Ta ló ń rojọ́ ibi lé lórí? Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, ẹ̀mí ọ̀run o, lábẹ́ bó ti léhùn kórí, ẹ pa àwọn náà lẹ́kún gbígbóná lójijì kọ́ lè jẹ́ ń rí tèmi ṣe. Ẹ̀dá wo ló ń rojọ́ ibi? Mò ń ṣe rere, ò ń gbèrò ire. Mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ yìí ń bá ẹ wí màmá, mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ yìí ń bá ẹ wí bàbá, bọ́tẹ́ gbàládùá. Gbogbo bó ṣe ń gbèrò láti ṣe rere, ta ló ń rojọ́ ibi lé ẹ lórí? Ta ni wọ́n ń fún ní omi tútù ṣùgbọ́n tó ń bá ẹ wá omi gbígbóná? Ta lẹni náà tí wọ́n ń fà sẹ́yìn ṣùgbọ́n tó ń fà ẹ wálẹ̀? Gbogbo ire tí mò ń ṣe, ta ló ń rojọ́ ibi lé lórí? Ogun Ọlọ́run o, ó yá, ẹ fi ẹkún gbígbóná, ẹ fi bẹ̀ wọ́n wò. Ẹ fi ẹkún gbígbóná, ẹ fi pa wọ́n. Kì í ṣe kẹ́ẹ̀kan fi gbọ̀n wọ́n nìkan, ẹ jẹ́ kí ẹkún.